Jẹ́ ká bẹ̀rẹ̀ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. So ní ọmọ Ondo lèmi, so mo máa Yorùbá mi, mo máa mix pọ̀ mọ́ Ondo lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So èdè abínibí nìyẹn. So kọ̀ǹpútà, ẹni bá fẹ́ máa kọ programming, tẹ́ fẹ́ máa ṣiṣẹ́ kọ̀ǹpútà, tẹ́ fẹ́ máa ṣe pé báwo náà ṣe, báwo lẹ ṣe lè máa kọ code, ẹ fẹ́ máa kọ code, ẹ fẹ́ máa ṣe website. So iye tó ń san bẹ́ẹ̀, jọ tán fi iṣẹ́ lọ̀ mí kẹ́yìn, àbí mo gbọ́ pé wọ́n san tó 300,000 to 700,000 lóṣù fún ẹni tó bá ní irúṣẹ́ iṣẹ́. Salary náà san fún wọn, san salary fún ẹ lóṣooṣù, 300,000 to 700,000. So wọ́n ń pè iṣẹ́ yẹn ní software engineer, engineer náà ń pè software engineering, or wọ́n tún máa pè otherwise, wọ́n tún pè ní website development. So iṣẹ́ tó máa ṣe ni pé wàá máa kọ code, wàá máa build website. Wàá ní pé, ah, kí ló tiẹ̀ ń jẹ́ website gan sef? So máa ṣàlàyé fún ẹ, máa ṣàlàyé fún yín báyìí. So máa close eléyìí. So ẹni kí ló ń jẹ́ website? Jẹ́ kí n ṣe. So bí irú www kí n tẹ̀ ń sìn. So tí máa tẹ www.google.com báyìí, so ibi tá a wà yìí, website lélẹ̀, website ní google.com. Wọ́n ṣe é ṣe ká ẹ ti gbọ́ Google rí láti ibì kan àbí ibòmíràn. So but www.google.com website ló jẹ́. So but nǹkan téèyàn máa fi ń lọ sórí website, jẹ́ kí n close eléyìí báyìí, kí n close eléyìí, jẹ́ kí n fi eléyìí lẹ̀, kí n ti eléyìí náà. So ara àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ kọ́ iṣẹ́, tó jẹ́ pé wọn ò mọ̀ má ṣe ń ṣe kọ̀ǹpútà, so o lè lọ. So ọ̀nà méjì lèèyàn lè gbà lọ sórí website. Inú kó lo fi laptop ẹ, laptop yẹn, ẹ̀rọ àgbélé, ẹ̀rọ kọ̀ǹpútà tá à ń gbé lẹ́sẹ̀, àbí kó lo desktop ẹ, àwọn kọ̀ǹpútà tá à ń kó sórí table. Ó dẹ̀ tún lè lo cellphone yẹn kó fi lọ sí orí website. Sórí ọ̀nà oríṣi ọ̀nà mẹ́ta kan nìyẹn téèyàn lè fi lọ sórí website. Kí náà ń ṣe lórí website wọ̀nyí? Kí náà ń ṣe ń bẹ̀? Èyí tó ń ṣe ń bẹ̀ ni wípé, so ẹni tó wọ́n ní ìpolówó ọjà ní àgúnmu òwò. So ẹni tó máa ń ṣe jù ń bẹ̀ ni pé wọ́n máa ń polówó ọjà ni. So tẹni tó bá ní shop, tó bá ní ilé ìtajà tó ní sí bí apá kan ládùúgbò, tó dẹ̀ fẹ́ kí àwọn aráàlú mọ irú ọjà tó ń tà, tó dẹ̀ fẹ́ máa pín flyer, tó fẹ́ máa pín pépà kiri àdúgbò, so wàá gbé website kan, wàá ṣe kalẹ̀. So bí irú MTN báyìí, kí n ṣe ẹ fi MTN ṣàpèjúwe. So tí n bá click kíní tí mo fẹ́ click, Google, wọ́n ń pè ní Google Chrome browser. So kí n tẹ̀ síbí báyìí, Google Chrome browser. Ẹ má bínú o, torí mo ní kàtà díẹ̀. So máa click lórí logo tó wà sàlẹ̀, wọ́n pè ní Google Chrome. Ọ̀ bí a kì í tiẹ̀ tẹ̀ láti bí báyìí, ẹ kẹ́ lè rí Google Chrome. So browser lélẹ̀, eléyìí jẹ́ software náà máa ń pè ní application téèyàn máa ń gbà láti lọ sórí internet. Gbogbo ẹ̀ náà ni mo ṣe máa ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún ẹ̀yin tẹ́ bá yẹ pé ẹ ò ní ìmọ̀ ìjìnlẹ̀ kọ̀ǹpútà, so tẹ́ bá mọ nǹkan tí mò ń sọ. So a click lórí Google Chrome yìí. Google Chrome yìí, application yẹn á ṣí, á open. Tó bá ti open, so ká sọ wípé a fẹ́ lọ sí mtn.com nsìn, MTN ng, mtnnigeria.com. Ok, mo ń bọ̀, jẹ́ kí wọ́n ní jẹ́ pé kì í jẹ́ kí n MTN, mo ń search fún MTN Nigeria website báyìí. Ok, so MTN Nigeria òun ni mo click lé lórí nsìn. So MTN Nigeria báyìí, tẹ́ bá wò báyìí, ní tí MTN Nigeria ṣe mí báyìí ni wípé wọ́n ṣàlàyé ara wọn, wọ́n ṣe jẹ́, irú ọjà tó ń tà, irú nǹkan tán ní sórí igbá. Tẹ́ bá wò báyìí, ẹ rí investors, àwọn tó ń invest sínú ọjà tó ń tà, foundation, àwọn foundation tán ní, àwọn event, ibi tán bí a party tán ní tán fẹ́ ṣe káàkiri àbí ìpàdé, àwọn tó jẹ́ pé wọ́n àwọn òṣìṣẹ́ wọn tán gbà síṣẹ́ kó máa ran àwọn aráàlú lọ́wọ́, wọ́n kọ information wọn, wọ́n kọ síbẹ̀. Bí wọ́n ṣe jẹ́, about us ó wà ńbẹ̀ náà, mo gbọ́ lé lórí ń bíbáyìí. So ẹ rí careers, ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ lọ́dọ̀ wọn. So ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ lọ́dọ̀ wọn báyìí, so wọ́n ní accept cookie ń bíbáyìí, mo máa ti accept cookie. So ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ lọ́dọ̀ wọn, tẹ́ bá ti click careers, ẹ lè sọ pé ẹ fẹ́ apply fún iṣẹ́, apply for job, ẹ fẹ́ apply sí iṣẹ́ ńbẹ̀. So So báyìí pé iṣẹ́ wà níbẹ̀ báyìí, tẹ́ bá ti click lórí link yẹn, á gbé yín lọ síbi tẹ́ ti lè lọ sọ pé, "Ah, MTN, èmi náà fẹ́ dòṣìṣẹ́ yín o, ẹ jẹ́ kí n apply." So ó fààyè sílẹ̀ fún àwọn èèyàn láti wá apply fún iṣẹ́ ńbẹ̀, and then contact us page. So and then náà oríṣiríṣi nǹkan tó ń tà ni wọ́n gbé sórí igbá mi báyìí fún àwọn tó bá wá tó máa ń wò lórí fóònù wọn. So ẹ̀rọ táwọn èèyàn mú dání tán fi ń pè. So wọ́n lè lọ sí MTN website báyìí, mtn.ng, kẹ́ẹ̀dọ̀ lọ wo oríṣiríṣi nǹkan tó ń ṣe ń bẹ̀. Irú fóònù tó ń tà, àbí a rí SIM card tó ń ṣẹ̀ ṣe, oríṣiríṣi nǹkan tó ń ní kó fi kọ́ lè kẹ́ lè fi mọ̀ wọ́n ní ẹ̀kúnrẹ́rẹ́. So nǹkan tí website wọn wà fún nìyẹn, láti polongo ara wọn fún gbogbo àgbáyé. So kò sí pé ẹ ti ń pín ìwé, pé ẹ ń pín flyer, ẹ ń pín pépà káàkiri àdúgbò láti lè ṣàlàyé bẹ́ẹ̀ ṣe jẹ́. Láláì pín pépà, láláì pín nǹkan kan, tí ẹnikẹ́ni bá ti ní íńtánẹ́ẹ̀tì, ẹni tó bá ti ní data sórí fóònù ẹ̀, tó ní data sórí fóònù ẹ̀, tí fóònù ẹ̀ dẹ̀ lè lọ sórí íńtánẹ́ẹ̀tì, tó bá ti ṣí kíní tá a fi ń lọ sórí íńtánẹ́ẹ̀tì lórí fóònù ẹ̀, wọ́n ń pè yẹn ní browser. Wọ́n lélẹ̀ wọ́n ń pè ní browser, browser náà ń pè. So tó bá ti ṣí browser, tó dẹ̀ type MTN Nigeria síbẹ̀, mtn.ng, tó tẹ̀ sí, á gbé wọn wá sí wẹ́bsáìtì MTN yìí. So wọ́n á lè rí gbogbo nǹkan tí MTN wà nípa ẹ̀. So nǹkan tó ń pè ní wẹ́bsáìtì lélẹ̀. So iṣẹ́ tí mò ń sọ, tí mo sọ wípé mo fẹ́ ṣàlàyé ni wípé mo fẹ́ máa kọ́ àwọn ọmọ ilẹ̀ Yorùbá àbáwọn tó bá gbọ́ Yorùbá bí ènìyàn ṣe lè gbé irú nǹkan báyìí, bí irú MTN, gbogbo nǹkan tó ń ṣò mí báyìí, bí àwòrán gẹ́ẹ̀ta ń wò yìí, báwọn bá ṣe lè ṣe, bó ṣe lè gbé kalẹ̀ kó ṣe. So kó jẹ́ wípé so wàá lè máa báyàn ṣerú ẹ̀. So ká wá sọ pé ẹnìkan báyìí, Bísọ́lá ti ṣí company, wọ́n ń porúkọ company ẹ̀ ní bí Bísọ́lá Aláṣọ. So wọ́n lè gba èèyàn síṣẹ́, ẹni tó bá ṣe kọ́ṣẹ́ tán ní channel tí mo fẹ́ create, pé kó bá wọn ṣe bisolaalasọ.ng. So á jẹ́ website tó máa ti lọ síbẹ̀, aṣọ nǹkan tí Bísọ́lá Aláṣọ wà ń pa ẹ̀, ẹ̀ lè ṣó ṣàlàyé irú èèyàn tó jẹ́. So á wà ń bẹ̀. So tẹ́ bá notice báyìí, àti mo tẹ bisolaalasọ.ng, kò sí nǹkan tó show ń bẹ̀, torí pé mo kàn fi yẹn ṣàpèjúwe ni. Ká sọ pé Bísọ́lá kan wà tí tó ń ta aṣọ. So a lè wọ́n lè gbé, wọ́n lè tá máa ṣe iṣẹ́ lé lórí. So website náà wá load aṣọ Bísọ́lá, aṣọ fọ́tò ẹ̀, aṣọ tó ń tà, aṣọ oríṣiríṣi aṣọ tó ń tà. Àwọn èèyàn lè bá arajà látòrí íńtánẹ́ẹ̀tì. Á dàbí Jumia, ẹ mà jumia.com.ng. So Bísọ́lá náà lè máa ta ọjà láti orí íńtánẹ́ẹ̀tì, kò nídìí pé àwọn èèyàn ṣe ń wá ṣọ́ọ̀bù. Wọ́n máa ti béèrè lórí íńtánẹ́ẹ̀tì, á receive ẹ̀ lórí fóònù, á dẹ̀ gbé ọjà lọ fẹ́ni tó bá fẹ́ gbọ́ ọjà, á dẹ̀ gbowó. So website ìyẹn náà tún lè fi tajà, wàá fi polówó ọjà, wàá dẹ̀ tún fi tajà jáde. So advantage pé kéèyàn ní website nìyẹn, á jẹ́ kí òwò kó tún lọ síwájú sí, ó ní ìtẹ̀síwájú sí. Ṣùgbọ́n àti ṣe kínní bó ṣe ń dán yín ní kì í ṣe nǹkan tó wà ń bẹ̀ gangan lélẹ̀. Code bẹ́ẹ̀ bí báyìí mo ti máa sọ̀rọ̀ code or otherwise náà ń pè ní program ní èèyàn máa kọ tó máa fi òun ló máa ń di website. Ẹ wá sọ pé so code or program yìí òun ló máa di website. Ẹ wá sọ pé ṣé mo lè fi àpèjúwe kí n fi example code yẹn kí n fi hàn yín? So example code yẹn lélẹ̀, tí máa tẹ right click báyìí, tí máa ní view page source. Ok, so ní MTN Nàìjíríà tẹ́ ń wò tó ń dán tó rí mirigiri lójú tẹ́ ń tà ń gbọ́wọ́lé tó ń ṣó oríṣiríṣi kọ́lọ̀ wọ̀nyí, nǹkan tí àwọn èèyàn tó ń ṣe irú iṣẹ́ tèmi ń ṣe, nǹkan tán kọ sẹ́yìn ẹ̀ lélẹ̀ tí gbogbo ẹ̀ fi ń dún bó ṣe ń dún. So ohun tó ń lùlù lẹ́yìn lélẹ̀ tó fi di pé ó ń jójó yìí níwájú. So èdè tí wọ́n kọ síbẹ̀ lélẹ̀, èdè kọ̀ǹpútà lélẹ̀, wọ́n ń pè lè ní programming language. So kí n tún kọ term yẹn kí n kọ sílẹ̀, programming language. So programming language tán kọ síbẹ̀ yẹn, wọ́n ń pè yẹn ní HTML, and then CSS náà wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni another language mẹ́ta náà kọ síbẹ̀ tó fi ń jẹ́ kó máa dún bó ṣe ń dún. Ó dẹ̀ ṣeéṣe kó ju bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n àwọn eléyìí tí mo fẹ́ fẹnu bà ní àkókò yìí nìyẹn. So ẹ rí pé nǹkan náà kọ síbẹ̀ yẹn, wọ́n kọ HTML. So language tán kọ sí nìyẹn tí website yẹn fi dún bó ṣe ń dún. So gbogbo àwọn tán kọ síbẹ̀ tó dàbí pé, ah, ṣé kò dàbí ẹni kọ kéwú báyìí? Kì í ṣe kéwú. Ẹni tó bá máa ń kọ irú èdè, nǹkan tán kọ síbẹ̀ ààyè kì í ṣe kéwú, ó ṣe é kà fẹ́yàn, nǹkan tó ṣe é kà fẹ́yàn ni.
So irú èdè yìí ni mo fẹ́ kọ́ àwọn ọmọ ilẹ̀ Yorùbá àbí àwọn tó bá ń sọ èdè Yorùbá bá ti ṣe ń kọrú ẹ̀, káwọn náà lè lọ máa ṣiṣẹ́ ní àwọn company ńláńlá, ká máa bá wọn ṣe irú iṣẹ́ báyìí. Ẹ wá sọ pé website tó tóbi tẹ́lẹ̀ pé à tí wọ́n bá ti gba ẹnìkan síṣẹ́, ṣé wọ́n tún máa gba ẹlòmíì síṣẹ́ ni? Ah, kò rí bẹ́ẹ̀ o. So bí website tí mò ń scroll lórí ẹ̀ bó ṣe tóbi tó báyìí, kì í ṣe iṣẹ́ tẹ́nìkan lè dá nìkan ṣe, kì í ṣiṣẹ́ ẹnìkan. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń pawọ́pọ̀ láti lè gbé gbogbo ẹ̀ kalẹ̀. Ọ̀tọ̀ lẹni tá ya fọ́tò, ọ̀tọ̀ lẹni tá sọ pé colour báyìí báyìí ni mọ́mọ́ yẹn jẹ́, ọ̀tọ̀ lẹni tá sọ wípé báyìí báyìí la ṣe máa ṣe ká kún bíbáyìí ní yellow, ọ̀tọ̀ lẹni tá sọ wípé irú ọ̀rọ̀ wo la máa kọ sí, ọ̀tọ̀ lẹni tá ṣàlàyé bá ṣe máa polówó. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni lórí mtn.ng nìkan. Ó lè tó àwọn 20 àbáwọn 30, ìgbà míì gan àwọn 100, even gan maybe 1,000 ènìyàn ló pawọ́ papọ̀ láti lè gbé website tá à ń wò yìí, láti lè gbé dúró. So kò ṣe pé ọ̀rẹ́ mi ti gbaṣẹ́ ń bẹ̀, kò síṣẹ́ ń bẹ̀ fẹ́mi rárá o. So website tó bá ti dáa, tó dùn wò, wọ́n ní ọbẹ̀ tó dùn, òwò ló pa. So bí ọ̀rọ̀ yẹn ṣe rí nìyẹn. Ní àwọn iṣẹ́ tán, so iṣẹ́ tí mo dẹ̀ ń sọ yìí, wọ́n ń pe iṣẹ́ yẹn ní UI front end developer. Okay, àwọn tó ń ṣe, or otherwise wọ́n máa ń pè wọ́n ní website programmer. Another way tẹ́ tún lè fi pè nìyẹn. So iṣẹ́ tí or ẹ tún lè pè wọ́n tún máa lórúkọ mi, wọ́n máa ń pè wọ́n ní full stack developer. So gbogbo ẹ̀ ló ní ìtumọ̀ tiẹ̀ o, ṣùgbọ́n àwọn tí a lè fojú rí nínú website, àwọn tá a lè fojú rí bíi fọ́tò, nǹkan tó jẹ́ wípé tí gbogbo èèyàn máa tètè rí kíákíá, ẹ̀yìn àwọn yẹn náà ń pè ní front end. Màá mọ̀ nǹkan tá àmì sílẹ̀ báyìí, front end development. So nǹkan tó bá ti tó fine, tó rí mìíràn tó jẹ́ pé èèyàn lè fojú rí. Ṣùgbọ́n àwọn kan tún wà tó jẹ́ wípé iṣẹ́ táwọn ń ṣe inú ilé lọ́hùn náà ti ń ṣe, wọ́n ń pè yẹn ní back end development. Back end development, gbogbo iṣẹ́ wọ̀nyí ló gbówó lórí. For example, irú full stack developer yìí báyìí, ẹni tó bá mọ irú iṣẹ́ tí mò ń sọ dáadáa lè máa gbà tó ₦300,000 to ₦700,000 per month, per month. Ó dẹ̀ ṣeé ṣe kí ilé iṣẹ́ tó bá fún níṣẹ́ kó gbé mọ́tò sí, ká fún ní mọ́tò ní ilé iṣẹ́. Bẹ́ẹ̀ ni iṣẹ́ gbogbo iṣẹ́ tí wọ́n fún, ó tún lè kọ́, lè wá pẹ̀lú mọ́tò, a dẹ̀ lè sọ ó lè wá pẹ̀lú car allowance or kó tún wá pẹ̀lú ilé. So bẹ́ẹ̀ ni gbogbo iṣẹ́ tí mo dẹ̀ ń sọ yìí, iṣẹ́ orí ìjòkó ni, iṣẹ́ orí ìjòkó ni gbogbo ẹ̀. You be doing this job sitting down. Wàá jókòó ti kọ̀ǹpútà láti àárọ̀ títí dalẹ́, wàá máa ṣiṣẹ́ lórí ẹ̀. So it's a sitting job. Wàá jókòó síbẹ̀. And then now àwọn ọ̀gá sọ fún ẹ, ah, website yìí o, ah, fọ́tò Mrs. Ajétúmọ̀bí ló wà mí báyìí, mo fẹ́ kó gbé kúrò, kó gbé fọ́tò Mr. Adéhùnsì kó gbé sí. So ó lè jẹ́ pé iṣẹ́ tó máa ṣe níjọ́ yẹn nìyẹn táwọn ọ̀gá gbé fún ẹ. Wàá wá sínú ibi tó kọ code website sí, wàá dẹ̀ rọra yọ fọ́tò Mrs. Ajétúmọ̀bí kúrò, wàá gbé fọ́tò Mr. Adéhùnsì sí, ó tán, wọ́n á dẹ̀ sanwó ẹ fún ẹ. So bí iṣẹ́ yẹn ṣe máa work nìyẹn. Wọ́n dẹ̀ lè sọ fún ẹ pé colour yellow tán lò pé kò tẹ́ wọn lọ́rùn mọ́, pé kó bá wọn change ẹ̀ sí blue. Wàá dẹ̀ tún rọra kọ code, irú code tí mo sọ mí báyìí, wàá kọ́ bọ́lọ̀ bá ṣe fi kọ́ ẹ mọ̀ ṣe, wàá rọra kọ́. So wọ́n yellow yá dẹ̀ di blue, wọ́n dẹ̀ sanwó iṣẹ́ ẹ̀ fún ẹ. Of course, ẹ wá sọ pé ah, kéèyàn tó lè máa ro code wọn kọ́, ó máa pẹ́ ẹ. Bí wọ́n ti máa ń sọ pé ọbẹ̀ tó bá dùn òwò ló pa. So nǹkan ó ní bí wọ́n ti máa ń ní bí àwọn ará ilé mi ṣe máa ń sọ, wọ́n á ní ó ní nǹkan tó máa ṣe fóyìnbó kó tó gbé helmet tó máa fi ń dórí lórí motorcycle kó tó máa gbé fún ẹ, wọ́n náà á ṣiṣẹ́ náà. So iṣẹ́ tó máa ṣe tẹ́nìkan máa kó 300,000 fún ẹ, 700,000 fún ẹ lóṣù, tá a fún ẹ ní mọ́tò, tá a fún ẹ nílé, wọ́n náà á ṣiṣẹ́ fún. Ó kà jẹ́ pé gbogbo iṣẹ́ kì í ṣe iṣẹ́ ara ríro bẹ́ẹ̀, orí iṣẹ́ orí ìjòkó ni gbogbo ẹ̀. Wàá jókòó ti kọ̀ǹpútà, wàá tẹ keyboard, wàá tẹ ọ̀rọ̀ díẹ̀ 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 díẹ̀, wọ́n níbi tó máa ṣe sí, ó tán, wọ́n dẹ̀ fún ẹ lówó. So iṣẹ́ orí ìjòkó ni gbogbo ẹ̀. And ibi tó kàn wà ní wípé ó ṣeé ṣe kéjìká wọn máa ro ẹ́ tó bá pẹ́ tó ti wà lórí keyboard, but kí ló wá wà níyẹn? Ṣèbí wàá ṣiṣẹ́, wàá dẹ̀ gbowó ló tún kù. Iṣẹ́ yìí náà, àwọn ọ̀dọ́, ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ló ń ṣe káàkiri gbogbo àgbáyé. Mo kàn wò pé kí n ṣiṣẹ́ náà ni kí àwọn ọmọ Nàìjíríà, Káwa náà tún lè wà lẹ́nu iṣẹ́ yẹn ká pọ̀ sí mọ́, torí pé Ọlọ́run fún wa ní ọpọlọ ní ìlú Nàìjíríà. So eléyìí ni fídíò àkọ́kọ́ tí màá ṣe lórí topic yìí. So màá tún ṣe another video láti mú continue ọ̀rọ̀ níbi tí mo sọ dé ká tún lè gbé síwájú. Mi ò record. 2 seconds.